Kò síṣẹ́ méjì náà tí mo rò pórí ò bá fi mí sí bí iṣẹ́ aláṣẹ alágbọ́ ṣógúnlẹ̀ PW Ìkẹjà, àǹpájà méjì, àǹpájà, àǹpájà o, sọlọ́nṣogbo sàlẹ́mù sí o, kọ̀ǹdọ́tọ̀ ni, torí mo gùdù bẹ́ẹ̀ gan. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Katsina Sugar. Mo jẹ́ ọ̀kan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́, àwọn tó ń sọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ nídìí iṣẹ́ rédíò. Iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ mi bẹ̀rẹ̀ láti ara ìmísí tí mo rí lára ọ̀kan nínú àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni, olóògbé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Wọ́n máa ń ṣètò kan lórí rédíò nígbà ayé wọn, wọ́n wá sì ní segment kan tó ń pè ní Obey Half Hour. Obey Half Hour yìí lèmi máa ń gbọ́ bọ́n ṣe máa ń sọ̀rọ̀ ńbẹ́ẹ̀ tán bá ń lórin Obey. Fún àpẹẹrẹ, tán bá ń lórin Obey, à ń jáde lọ lò ní Elédùmarè, wọn ní bẹ́ẹ̀ ni, taken from the city song evergreen commander Obey 237 mama Obey. Eléyìí tún yàtọ̀ sí nǹkan tí mò ń gbà. So uniqueness wọn yẹn gangan ló interest mi. Kò síṣẹ́ méjì náà tí mo rò pórí ò bá fi mí sí bí iṣẹ́ aláṣẹ alágbọ́ ṣógúnlẹ̀ PW Ìkẹjà, àǹpájà méjì, àǹpájà, àǹpájà o, sọlọ́nṣogbo sàlẹ́mù sí o, kọ̀ǹdọ́tọ̀ ni, torí mo gùdù bẹ́ẹ̀ gan. Ah, lára nǹkan tí mo fi bẹ̀rẹ̀ nìyẹn. But time tí mo ṣe kọ̀ǹdọ́tọ̀, mo máa ní powder. Ilé wa ò jìnnà sílé àwọn MC Olúọmọ, gbogbo Máfolúkú, gbogbo Ògúnlànà Street, Church Street yẹn, Sùwébàtú Àjàlá ní Fowóṣe, gbogbo bẹ̀yẹn la máa ń fọ́. Sọlọ́nṣogbo sàlẹ́mù sí o, sọlọ́nṣogbo, sọlọ́nṣogbo sàlẹ́mù sí o, yàǹpájà, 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 bẹ́ẹ̀ta bẹ́ẹ̀ta méjì, bẹ́ẹ̀ta bẹ́ẹ̀ta bẹ́ẹ̀ta, ẹ̀rí bó fan ẹ fẹ́ wọ mọ́tò.
Jẹ́ ń wẹ́ nìkan àti ẹ̀ ní pín 5,000 mọ́, já pín 10,000 fẹ́ẹ̀yàn méjì.
Iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, iṣẹ́ tó dáa gan ni o. Ni mo bá ronú bẹ́ẹ̀ jẹ́ kí n kú máa lọ gbé báwọn èèyàn lójú títì pẹ̀lú àwọn nǹkan tuntun. Ìyẹn dẹ̀ bẹ̀rẹ̀ bí ọdún mélòó kan sẹ́yìn, tó sì ti ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, tó kọjá pé kákan jókòó ń di rédíò káwọn èèyàn kọ̀ọ̀kan máa pè wá ní ká sọ bá ń gbádùn yín ní o, èyí tẹ́ mú tún wáyé. Kí ni àwọn àǹfààní táwọn èèyàn rí jẹ? Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ àgbà òṣèré ní ètò yìí ti lọ gbé ètò tiẹ̀ lọ bá nù lérí láì ṣe pó pè wọ́n. Ọjọ́ tí mo ṣètò fún bàbá wa Tàfà Olóyèdé ní Òṣogbo, bàbá náà sunkún, wọn láwọn ò ríru eléyìí rí. Wọ́n ní táwọn bá fẹ́ lọ sílé rédíò, àwọn ní láti mówó lọ, so èèyàn lè gbé rédíò wá bá wọn lé kó tún fáwọn lówó. Bàbá wa kan jẹ́ Ọlátúnbọ̀sún ọdún sí nípasẹ̀ ètò tí mò ń sọ yìí náà ni Ọlọ́run ti pèsè mọ́tò tuntun fún wọn ní ọdún tó kọjá ní December, lórí ètò kan tá a ṣe nípa àwọn arúgbó. Bàbá náà sọ pé kí n tó wá sílé àwọn, àwọn kì í fẹ́ dá oníròyìn lóhùn rárá, tó dáwọn rí pé tá a bá bá wọn sọ̀rọ̀ bíi pé káwọn máa lọ ká fún wọn ní kọ́ọ̀pù, káwọn wọ mọ́tò, kó jẹ́ pé àwọn tó máa fẹ́ fún wọn lówó. Wọ́n ní ṣùgbọ́n lè jẹ́ àkọ́kọ́ tó máa gbé wá bá wọn tó dẹ̀ tún tún ayé àwọn ṣe. Ìyẹn ni pé iṣẹ́ rédíò iṣẹ́ tó dùn ni, ṣùgbọ́n àdúrà tí ká máa bà ní pé kọ́lọ́run fi ìmọ̀ kún ìmọ̀ gbogbo wa. Ìgbà tí ètò yìí máa bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní bí ọdún 2 sẹ́yìn nígbà àsìkò COVID-19 tí ìjọba sọ pé ká má jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí oníròyìn, àwa lórí ọ̀fẹ́ láti jẹ́ káwọn èèyàn máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So mo bẹ̀rẹ̀ sí jáde láti sọ fáwọn èèyàn nípa bí nǹkan ṣe ń lọ sí ládùúgbò kan sádùúgbò kan. Ní mo pàdé màmá kan tó sọ pé ah, ebi ń pa wọn o, tó ń bá róhun tó máa fún un ní 2,500, wọn á fi ara wọn lẹ̀ o. So fi ara wọn lẹ̀ làwọn èèyàn gbọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí fún màmá náà lówó nígbà yẹn ní April 4, ọjọ́ kẹrin oṣù kẹrin 2020. So láti ìgbà yẹn ni mo ti rí i pé ok, ah, jẹ́ kí n máa tẹ̀síwájú. Dà pé táwọn èèyàn bá ń wo program yẹn, máa bless àwọn èèyàn bẹ́ẹ̀, torí àwọn tó ní kí n fún màmá lówó, wọn ò fún èmi ẹni tán rí lórí ètò mi. Ṣùgbọ́n dùnú tèmi ni pé ah, ok, nípasẹ̀ program tẹ́ni ìṣe dẹ̀ ní pàtì láyé èèyàn, débi pé láàrin bí ọ̀sẹ̀ 2, Ọlọ́run ti kẹ́yà yẹn débi pé òun náà tún ń bọ́ àwọn ará àdúgbò ẹ̀. So nípa ìbéèrè tẹ́ wá béèrè pé àwọn wo ló ń ràn mí lọ́wọ́, Ọlọ́run ni, Ọlọ́run ni, kì í ṣèyàn, torí tó bá jẹ́ èèyàn ni a ti sú. Torí ohun tí ètò yìí tó ń kàn zoom a ṣẹ̀ṣẹ̀ kan tán lẹ́nu ọjọ́ mẹ́ta ìfáwọn arúgbó kò ń sọ̀rọ̀ ₦5 million. Ọlọ́run ni, nípasẹ̀ àwọn kan tí wọ́n jẹ́ nínú rẹ̀ láti máa dá sí iṣẹ́ rẹ̀ tí wọ́n mú nínú ìtọ́lọ́run fún wọn láti ṣe kinní kan tá à ń pè ní yíyan sàká, tí kì í sì ṣe àfipáṣe, ṣùgbọ́n tí Ọlọ́run fi sí lọ́kàn láti ṣe. Ṣẹ́ni tó bá ti di pé èèyàn kan di ẹni táwọn èèyàn ń discuss ọ̀rọ̀ ẹ̀, kó dúpẹ́ ni o, torí pé èèyàn ló wà láyé tí wọ́n rí rárá. Ṣẹ́rí àwọn tó bá nígbà tí ìyàwó mi kú lògo mi búyọ, version tẹ́yìn gbọ́ nìyẹn. Version táwọn kan sọ ni pé ìyàwó ẹ̀ ló ń bọ́, ó ti tán fún un. So tí n bá nìyẹn ni mo fẹ́ máa listen sí ni, mi ò ní wo wájú. So version tẹ́yìn gbọ́ ni pé bóyá ó lo ìyàwó ẹ̀, ká sọ bẹ́ẹ̀, àbí? So èwo la fẹ́ mú bẹ́ẹ̀? So ìyẹn jọ̀rọ̀ awuyewuye ayé nìyẹn, kò sọ̀rọ̀ ń di yẹn.